Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o, ọ̀dẹ̀ ọdún bí gbogbo ọmọ Yorùbá, ṣàlàáfíà la bá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ẹ bẹ́ẹ̀ ni lọ́wọ́ yìí, àkàṣà máa dúpẹ́. Ó ní àwọn kan tí wọ́n ń ṣọpẹ́, tí wọ́n ń yọ̀, jubilations ni àwọn olóyìnbo ń pè é, ní àwọn àdúgbò kan ní ìpínlẹ̀ Zamfara. Kí ló ṣẹlẹ̀ tí inú wọn ṣe ń dùn? Ara nǹkan tá à ń sọ rèé. Now, bí ó ṣe ń lọ, inú gbogbo àwọn ọmọ ìlú, bí inú wọn ṣe bẹ̀rẹ̀ sí ní dùn ni pé, ìdí tí inú wọn fi ń dùn ni wípé àwọn agbésùmọ̀mí, in fact, lára àwọn agbésùmọ̀mí tó jẹ́ pé wọ́n ń dààmú gbogbo àdúgbò wọn, tó jẹ́ wípé agbésùmọ̀mí yìí ó ti pa oríṣiríṣi àwọn ènìyàn, ó ti pa lọ́kùnrin lóbìnrin, aláboyún, ẹ dárúkọ ẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ pa ni, ó ti jẹ́ Ọlọ́run ní ìpè. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, gbogbo inú àwọn ọmọ ìlú ń dùn. Àwòrán agbésùmọ̀mí náà òun lẹ̀ ń wò yìí, lára àwọn tí ó jẹ́ wípé wọ́n ní pé nígbà tí train tó ń lọ ní Kaduna tí àwọn agbésùmọ̀mí tí wọ́n pa oríṣiríṣi àwọn èèyàn nínú ẹ̀, ọ̀gbẹ́ni ni ó lead àwọn group tí wọ́n lọ pààyàn nígbà yẹn. Bí Ọlọ́run ṣe máa máa ràn wá lọ́wọ́ rèé, tí Ọlọ́run ṣe máa máa ran àwọn ọmọ ẹ̀ lọ́wọ́, tó máa máa gbèjà wa jà láti máa pa àwọn ọ̀tá wa. Lọ́wọ́ yìí, ó máa ṣe o. Níṣe ni inú gbogbo àwọn ará abúlé yẹn, inú wọn ń dùn. Wọ́n ní pé Ọlọ́run ti bá àwọn ṣe o, pé finally Ọlọ́run ti bá wọn rẹ́yìn ọ̀tá àwọn, ẹni tí kò jẹ́ káwọn lè sùn, gbádùn, Ọlọ́run ti wá rẹ́yìn, bá wọn rí ẹ̀yìn ẹ̀ báyìí. Bí ọmọkùnrin náà bí ó ṣe dá lọ́mọ, tó ṣe dùn tó ṣe àṣé. Ara nǹkan tá à ń sọ rèé, àwọn ará Fúlàní tẹ́ ń rí, apààyàn ní gbogbo wọn, kò sí bí ojú wọn ṣe lè gún régé tó. Lọ́wọ́ yìí o, lórí ìròyìn tí ó ń débọ̀ alákòókò ọ̀wọ́ yìí, òun náà ni mo ní kí n kà fún yín kí ẹ máa gbọ́ bí wọ́n ti ṣe kọ. Èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ. Lọ́wọ́ yìí, we are in celebration mood. The man whose name used to strike fear in our heart is no more. Villagers admit this declaration. Ó mà ṣe o. The man whose name used to strike fear. Fear. Tí táwọn bá ti gbé orúkọ ẹ̀ báyìí, àyà wọn máa làgàrà pé, "Hey, apànìyàn dé." Arákùnrin náà ni Ọlọ́run ti bá wọn mú balẹ̀ báyìí. Gbogbo àwọn ọ̀tá ilé ayé wa, bí Ọlọ́run ṣe máa máa mú wọn balẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan rèé. Àmín àdúrà. Residents of Zamfara State have erupted in celebration following the confirmed death of notorious bandit kingpin Kachala Yellow Dambokolo after a deadly gun battle with the Shinkafi Volunteers Forces. The news of his death has sent waves of relief across communities in the northwest region, where his name was long associated with fear and violence. Well, according to the Nation newspaper, Dambokolo died over the weekend from injuries sustained during a surprise assault led by local volunteer forces. The operation reportedly resulted in the death of over 173 bandits loyal to him and then has led to a collapse in the morale among armed groups operating in the area. Now, Dambokolo, widely feared as the true commander of the region's most brutal bandit faction, was said to be more dangerous than his cousin, Bello Turji. Àṣé Bello Turji yẹn gan, àṣé cousin yẹn gangan ni ọ̀gbẹ́ni tí wọ́n pa yìí. Ṣé ẹ rí i pé àwọn ará bí ó ti wá di ọ̀rọ̀ family circle tó ń kàn ń ṣèkà, àfi kí Elédùmarè gbà wá. Now, Bello Turji security sources describe Bello Turji as the group's mouthpiece, while Dambokolo was the ruthless executor of their operations.
While the Department of State Service DSS has not officially commented, locals believe the secret police may have provided covert support. Well, in Kroya District and then other parts of Shinkafi local government area where Danbokolo had terrorized residents for years, people are openly celebrating. Farmers express hope that the days of paying illegal levies to armed gangs are over. Ṣé ń gbọ́? Wọ́n tiẹ̀ ní pé ní gbogbo agbègbè yẹn pé àwọn agbésùmọ̀mí ẹ̀ wọ́n ó ní owó tán máa ń gbà lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n ń gbé ní abúlé yẹn. Ó ní àwọn owó tí wọ́n máa ń san. Ṣé ń ríṣẹ́ nílùú tó lọ́ba tó níjòyè? Ara nǹkan tó ń sọ̀rọ̀, wọ́n ní pé lára àwọn agbésùmọ̀mí wọ́n tiẹ̀ ti gba, ó ní àwọn agbègbè kan tí wọ́n ti gbà tó jẹ́ pé àwọn èèyàn máa máa san levies. Wọ́n lè ní pé ó yá, oye tẹ máa san lọ́sẹ̀ yìí, ẹ lọ kó 200,000 wá, ẹ lọ kó 300,000 wá. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ da, gbogbo yín máa parapọ̀, ẹ máa da rẹ̀. Tẹ́ ẹ bá da lásán, a máa gba ẹ̀mí yín ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Ṣùgbọ́n lọ́wọ́ yìí gbogbo wọn ní pé ah, Ọlọ́run máa ti bá wọn ṣe, pé àwọn ò ní máa san owó ọmọgàn mọ́ o. Hey, ṣé ń ríṣẹ́ nílùú tó lọ́ba tó níjòyè? Ara nǹkan tí à ń sọ rẹ̀. Àfi k'Elédùmarè máa gbà wá. Yorùbá Nation, hey, òun ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ló lè ṣe. Ara nǹkan tá à ń sọ rèé o. Láìpẹ́ náà la gbọ́ pé àwọn agbésùmọ̀mí yìí, pé nǹkan tí wọ́n ń ṣe máa ń ṣe ní àwọn agbègbè kan ni wọ́n máa ní pé kí àwọn ọkọ̀, wọ́n máa lọ sí àdúgbò yẹn, àwọn tẹ̀ tí colonize àdúgbò yẹn, wọ́n máa kó gbogbo àwọn ọkọ̀ wọn, wọ́n máa kó wọn ọkọ̀, meaning àwọn baálé ilé, ó ti yé yín báyìí. Wọ́n máa kó àwọn baálé ilé, wọ́n á kó wọn lọ sí oko pé kí wọ́n lọ ṣiṣẹ́ pẹ̀lú àwọn. Tí wọ́n bá ti ṣiṣẹ́ látàárọ̀ ṣúlẹ̀, wọ́n máa nà wọ́n ní ẹgba. Ṣùgbọ́n wọ́n máa kó àwọn obìnrin wọn. Tó bá yá tí wọ́n á kó àwọn obìnrin wọn, wọ́n á kó wọn, wọ́n á lọ kó bàásùn fún wọn, wọ́n á bá wọn ṣiṣẹ́ ilé fún ọ̀sẹ̀ 2 kan tó dá wọn padà. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ah! Ẹni kan ló mọ̀. Ẹ nílùú tó ní ọba tó níjòyè. Ẹ wo àwọn tí wọ́n fẹ́ gbàjọba, àwọn leléyìí o. Ṣé ẹ rí iṣẹ́ tí gbogbo wọn ń ṣe? Kò dẹ̀ sẹ́ni tó ń sọ anything. Lọ́wọ́ yìí Ọlọ́run ti jù wọ́n lọ. Gbogbo àwọn ọ̀tá wa, bí Ọlọ́run ṣe máa máa mú wọn balẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan rèé. Nítorí wípé bí tó bá ní pé àrígiṣẹ́gi ni ẹ́, orí ẹ náà ló fi máa kó igi tó ṣẹ́, bí ó ṣe máa máa lọ rèé. Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ló lè ṣe. Ìdí táwa fi ń pariwo wípé a gbọdọ̀ gbọ́ pé èèyàn kan ń pariwo pé 2027 làwọn ń dúró dè mọ́ ní ilẹ̀ Yorùbá. Àfi ìwọ tó bá jẹ́ pé ìyà ti ba ayé ẹ jẹ́, ìyà ti bá ẹ lára mu nìkan ló máa máa believe pé wọ́n Nàìjíríà wà ní ibi kankan. Yorùbá Nation ni àwa ń jà fún. Yorùbá Nation ló lè ṣe o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. A ní rí jù báyìí lọ lórí eléyìí, ẹ̀yin èèyàn wa. A ó máa bẹ́ o. Ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ abẹnàwò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.